Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Ẹ mà tún káàbọ̀ sí abala ewì láti ẹnu Àǹtí Àkànkẹ́. Ọ̀gbẹ́ni Kọ́lá Òní ni ó kọ ewì tòní. Abẹ́ẹ̀gìsà ni ó pe àkọlé rẹ̀. Ó yá, ẹ máa bá mi ká lọ. Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Wọ́n ní bẹ́ẹ̀ bá ti kó sínú aṣọ bí aró yín, ẹ ti dọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá kó sí bàtà kọ̀bìtà tán, ẹ ti wà bí èèmọ̀. Tẹ́ ẹ bá rí kóńdó, tẹ́ ẹ sì ríbọn, gbogbo ẹni tẹ́ ẹ bá bá ní pópó ti kẹ́ran. Gbogbo èèyàn tẹ́ ẹ bá kò nírònà ló ti kàgbákò. Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Téṣù bá ń ṣẹlẹ́bọ tọ́ alájá wọlé. Béṣù bá ń ṣègbín, á sì béèrè ọṣẹ. Èṣù ò ní í ṣe mí, n ò ní í ṣalábàápàdé ẹ̀yin lọ́jọ́ orí bá bá mi ṣe tí mo rówó gidi. Èdùmàrè ó yà mí yà yín lọ́jọ́ tí mo bá gbowó tó lóókọ sẹ́yìn ọkọ̀. Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Ṣán! Mo mẹ́sẹ̀ jánlẹ̀ gbù, mo sì bẹ́rí. Dídúró tí mo dúró, mo rí wáńtọ́tọ́, dòdó ń dáwà, ọkùnrin ogun, abániwọ́nràn bá àrídá, yágbóyájù, aláṣọ pípọ́n, aláṣọ yíya, abibàtàjẹ́ lẹ́yìn ẹsẹ̀. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Gbogbo ẹni tí wọ́n ní ẹ máa ṣọ́ lẹ ti kó bá. Àwọn tó ń dàlú láàmú lẹ yàn láàyò. Kábíyèsí, ọba nínú ká ṣe bí ò ṣe búburú tán tẹsẹ̀ mọ́rìn. Abẹ́ẹ̀gìsà. Rèmífìí Abẹ́ẹ̀gìsà. Bí ewì yìí ti lọ nìyí. Àwọn ọ̀rọ̀ wo wá ni ó ta kókó nínú ewì yìí? Ṣé rí ọ̀rọ̀ kan pàtó tí èmi rí tí ó ta kókó nínú ewì yìí? Ó ní ọ̀rọ̀ tó ń jẹyọ lóòrèkóòrè nínú rẹ̀. Rèmífìí. Kí ni ń jẹ́ Rèmífìí? Akéwì yìí kò fẹ́ dárúkọ ọlọ́pàá. Nítorí náà, ó dà bí ọgbọ́n. Ó sì lo Rèmífìí dípò ọlọ́pàá. Báwo lakéwì yìí ṣe rí Rèmífìí jáde? Ẹ jẹ́ á ṣe á wò. Bí a bá fẹ́ fi àmì ohùn sí orí ọlọ́pàá, rèmídòmí ni àmì ohùn tí a ó fi sí i. Bí dò àti mí bá sì tẹ̀lé ara wọn gẹ́gẹ́ bí àmì ohùn lórí fáwẹ́ẹ̀lì méjì ní èdè Yorùbá, a máa ń pa wọ́n pọ̀ di fìí. Ìdí rẹ̀ nìyí tí akéwì yìí ṣe fi Rèmífìí dípò ọlọ́pàá. Àmì ohùn tí ó yẹ kí ó wà lórí ọlọ́pàá ló fi dípò ọ̀rọ̀ yẹn gan-an fúnra rẹ̀. Bá ṣe rí Rèmífìí nìyí. Àwọn ọ̀rọ̀ mìíràn wo ni ẹ̀yin rò pé ó ta kókó nínú ewì yìí? Ẹ kọ ọ́ jáde ká jọ wádìí rẹ̀ wò. Ló bá tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire, ó dàbọ̀.